Ṣeun. Bó ṣe jẹ́ náà ni Abdulkadir Adérọ̀gbà, eléyìí tẹ́ tó mọ̀ sí kò mẹ́ni okun, ìyẹn nínú eré tó ń kọ́ ni bá a ṣe ń sọ èdè Yorùbá tá a pè ní Ojúlówó Ọmọ Yorùbá Àtàtà. Bó ṣe jẹ́ náà ló ti jẹ́ kẹ́ ẹ gbọ́ yẹn. À ń sọ eléyìí, à ń ṣe eré eléyìí ìyẹn láti fi pé ká tún mọ̀ nípa èdè ìjìnlẹ̀ àti àṣà àti ìṣe Yorùbá sí òun ni a tún gbìyànjú láti sọ fún
Ó lè jẹ́ nìyẹn, èyí tí àgbòrò ayé ajé.
La ṣe ṣe yẹn fún yín. Tẹ bá wá fẹ́ rí wò láti jẹ̀gbádùn rẹ̀ dáadáa, ẹ̀yin ẹ kàn lọ sí orí ìkànnì YouTube. Tẹ bá ti tẹ Ojú Ìtèrè, Ojú Ìtèrè, tẹ bá ti tẹ̀ síbẹ̀, ẹ rí wa níbẹ̀. Ẹ mọ láǹfààní àti wo gbogbo àwọn eré ọ̀hún lọ́lọ́kan ọ̀jọ̀kan bó ṣe ń jáde lóòrèkóòrè. Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ máa jẹ láǹfààní láti mọ ṣalábàápàdé rẹ̀. Ẹ jọ, lórí YouTube yẹn, ẹ bá wa subscribe, kẹ́ ẹ lè bá wa tẹ notification, kẹ́ ẹ fi lè mọ rí wò yẹn lóòrèkóòrè tí eré tuntun àkọ́tún míì tó bá tún ti ń wọlé. Ẹ ṣé gan ni o. Tí ò bá sẹ́yìn kò sí àwa o.
Thank you so much. Bó ṣe jẹ́ nìyẹn, ajé.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, àdúpẹ́.
Bó ṣe jẹ́ nìyẹn.